Ẹ káàárọ̀, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi jákèjádò àgbáyé. Orúkọ mi ni Ọlábísí Adédìjì. Ṣáájú, ẹ jẹ́ ká sọ déètì òní. Déètì òní ni ọjọ́ 11 oṣù Èrèlé 2025. Màá tún sọ lẹ́ẹ̀kan sí i, ọjọ́ 11 oṣù Èrèlé 2025. Today's date is the 11th day, the month of February, year 2025. Ohun tá a fẹ́ jíròrò, tá a fẹ́ sọ lé lórí lónìí, òun ni a pè ní orúkọ àmútọ̀runwá. Orúkọ àmútọ̀runwá. Ṣáájú, kí gangan là ń pè ní orúkọ? Gbogbo wa la mọ̀ wípé orúkọ ṣe pàtàkì. Tí wọn ò bá máa fún ọmọ lórúkọ, á jẹ́ pé ace tàbí wò ó tàbí ni à bá máa pe èèyàn títí di àkókò yìí. Ṣùgbọ́n orúkọ ṣe pàtàkì. Yorùbá bọ̀, wọ́n ní orúkọ ọmọ nìjánu ọmọ. Orúkọ ó ṣe kókó. Orúkọ wo lo fún ọmọ? Orúkọ ọmọ a máa roni. Ṣùgbọ́n oríṣiríṣi orúkọ lóòótọ́, oríṣiríṣi orúkọ ló wà, ṣùgbọ́n orúkọ kan wà tá à ń pè ní orúkọ àmútọ̀runwá. Orúkọ àbísọ wà, orúkọ oríkì, orúkọ àbíkú, orúkọ ìdílé. Ṣùgbọ́n ibẹ̀ gan kọ́ ni mò ń lọ láàárọ̀ yìí. Orúkọ àmútọ̀runwá ni mo fẹ́ mẹ́nubà láàárọ̀ yìí, ni mo fẹ́ kọ́ wa. Kí ni à ń pè ní orúkọ àmútọ̀runwá? Orúkọ àmútọ̀runwá, òun ni orúkọ tí a sọ ọmọ gẹ́gẹ́ bí ipò tí ọmọ mú wáyé. Orúkọ àmútọ̀runwá, òun ni orúkọ tí òbí máa ń sọ ọmọ ní ọjọ́ ìkómọ gẹ́gẹ́ bí ipò tí ọmọ yẹn mú wá sáyé, gẹ́gẹ́ bí ààyè tá a fi bí i. What am I trying to say? There are some names that are peculiar, they are unique. They are names that are given to babies based on the circumstances, based on the condition in which the baby was born. Orúkọ àmútọ̀runwá. Àpẹẹrẹ: Táíwò, Táíwò, Kẹ́hìndé. Tá a bá wò ó, a kò kàn a lè dédé sọ ọmọ tá a bá bí ní Táyé tàbí ká wá pe ìkejì tá a bí tẹ̀lé ní Kẹ́hìndé láláì jẹ́ wípé a bí wọn ní ìbejì. Èjìrẹ́ ará ìsokùn, àwọn la máa ń pè ní Táíwò àti Kẹ́hìndé. Eléyìí tó bá kọ́kọ́ jáde ni a máa ń pè ní Ọmọtọ́ Ayéwò, Ọmọtáyéwò. Èyí tó bá jáde lẹ́lẹ́ẹ̀kejì ní Akẹ́hìndé. Yorùbá bọ̀, wọ́n á ní Akẹ́hìndé gbẹ̀gbọ́n. Táíwò, ọmọ tó kọ́kọ́ jáde nínú ìbejì, èyí tí ìyá kọ́kọ́ gbìn tó kọ́kọ́ jáde. Èyí tó bá wá sì kejì tó jáde ni à ń pè ní Kẹ́hìndé. Ìbejì láti ọ̀run, èjìrẹ́ ará ìsokùn, yídíyídí lójú orogún. Ìdí rèé tí mo fi sọ wípé orúkọ àmútọ̀runwá kì í ṣe orúkọ tí a kàn lè déédéé sọ ọmọ láláì jẹ́ pé a bí wọn ní irú ipò yẹn. Òbí ò lè wò sùnsùn kán sọ àkọ́bí wọn ní Táyé, lẹ́yìn ọdún bíi mélòó kan bí kejì kan wá pè ní Kẹ́hìndé. Ó tì òkú síbi tá a ti ń ṣerú ẹ̀. Ìbejì tá a bí pọ̀, yálà ní àárín ìṣẹ́jú péréte síra wọn tàbí wákàtí díẹ̀ síra wọn, tàbí bóyá ó tó bí wákàtí 3 o, àbí wọ́n bí lóru, wọ́n wá bí kejì ní ìdájí. Ohun tó ṣáà ṣe pàtàkì tó ní pé àwọn méjèèjì jọ gbé inú ìyá wọn ní ìgbà kan náà, wọ́n sì bí wọn tẹ̀léra wọn ní ṣísẹ̀ntẹ̀lé lọ́jọ́ kan náà. Ọmọ tá a bá wá bí tẹ̀lé irú àwọn ìbejì báyìí, Yorùbá a máa pè é ní Ìdòwú, Ìdòwú ògbó àbìkéré létí. Ọkùnrin ni o, obìnrin ni o, ní ìwọ̀n ìgbà tí wọ́n bá ti bí tẹ̀lé ìbejì, Ìdòwú ni irú ọmọ bẹ́ẹ̀ máa ń jẹ́. Ọmọ tí a bá bí tẹ̀lé Ìdòwú, Yorùbá a máa pè é ní Àlàbá, Àlàbá. Orúkọ àmútọ̀runwá ni Ìlọ̀rí. Ọmọ tí ìyá rẹ̀ lóyún rẹ̀ nígbà tí kò ṣe nǹkan oṣù. Ọmọ tí a lóyún tí ìyá rí i pé à mo mà wà nú oyún, kò dẹ̀ ṣe nǹkan oṣù nígbà tí wọ́n lóyún rẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ tán bá bí i, wọ́n á sọ ọ́ ní Ìlọ̀rí. Olúgbòdì, ọmọ tó mú ìka ọwọ́ mẹ́fà tàbí ìka ẹsẹ̀ mẹ́fà wá sáyé nígbà tí wọ́n bí i. Lóòótọ́, tí a bá ti bí irú ọmọ bẹ́ẹ̀ tán, wọ́n á so òwú okùn tẹ́ẹ́rẹ́ mọ́ ọwọ́ ibẹ̀, á wá rébọ́ tàbí tẹsẹ̀ náà. Ṣùgbọ́n ọmọ tí a bí tó mú ìka ọwọ́ mẹ́fà tàbí ìka ẹsẹ̀ mẹ́fà wá sáyé, òun ni à ń pè ní Olúgbòdì. Ọ̀kẹ́, Ọ̀kẹ́, orúkọ àmútọ̀runwá ni Ọ̀kẹ́ náà. Ọmọ tá a bí tó wà nínú àpò ńgbà tí wọ́n bí i.
Òun ni Yorùbá ń pè ní Ọ̀kẹ́. Ìgè, orúkọ àmútọ̀runwá ní Ìgè. Ọmọ tí a bí tó jẹ́ wípé ẹsẹ̀ ló kọ́kọ́ mú wá sáyé. Gbogbo abimọ abiyamọ ayé, gbogbo obìnrin ló mọ̀ wípé orí lọmọ máa ń mú wá, ṣùgbọ́n ọmọ tá a bí tó jẹ́ wípé ẹsẹ̀ náà mú wáyé, òun ni Yorùbá ń pè ní Ìgè. Wọ́n á tiẹ̀ máa kí irú ọmọ bẹ́ẹ̀, wọ́n á ní Ìgè Àdùbí. Ọmọ tí ìyá bá lè kú kó kú, bí bàbá bá lè rọ̀run kó gbọ̀nà ọ̀run lọ, ẹsẹ̀ nírú ọmọ bẹ́ẹ̀ máa ń mú wáyé. Òjó, ọmọ tá a bí tó gbé ibi kọ́rùn wáyé lọ́kùnrin, wọ́n á ní Òjó yẹ̀wúkẹ̀, òjò ń wẹ̀ lódò, gbogbo ọmọge ń tawọ́ ọṣẹ, wọ́n á ní tèmi ni kò gbà. Òjó ò sí nílé, ọmọ adìyẹ dàgbà, ìbá wà nílé a ti fi gbogbo ẹ̀dín ata. Lóbìnrin, wọ́n á máa perú ọmọ bẹ́ẹ̀ ní Àìná, Àìná Òrosùn, ọmọbìnrin tá a bí tó gbé ibi tiẹ̀ kọ́rùn. Òní, Òní, ọmọ tí wọ́n bí tó jẹ́ igbe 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 ní ṣáá. Tán bá bí ọmọ tẹ̀lé irú ọmọ bẹ́ẹ̀, wọ́n á sọ ní Ọ̀la. Tán bí míì tẹ̀lé, wọ́n á ní Ọ̀túnla. Orúkọ àmútọ̀runwá ni mo mẹ́nu bà lónìí. Ẹ jẹ́ kí n tún tún gbogbo ẹ̀ pè gbogbo. Táíwò, Kẹ́hìndé, ìbejì látọ̀run. Ìdòwú, ọmọ tá a bí tẹ̀lé wọn. Àlàbá, ọmọ tá a bí lé Ìdòwú. Mo mẹ́nu bà Olúgbòdì, ọmọ tó ní ìka ọwọ́ mẹ́fà tàbí ìka ẹsẹ̀ mẹ́fà. Òjó, Àìná, Ìgè, Ìlọ̀rí, Ọ̀kẹ́, Òní, Ọ̀la àti Ọ̀túnla àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣe pàtàkì kí á mọ àwọn orúkọ wọ̀nyí torí wípé ní ilẹ̀ Yorùbá a ti ń fi àwọn àṣà kọ̀ọ̀kan ṣeré. Ọmọ mi gan ò mọ̀ pé Àìná lòun, nípa pé bóyá wọ́n ṣiṣẹ́ abẹ gbẹ̀bí wọn ni o, àbí àwọn òbí wọn gan ò ka àṣà Yorùbá kún. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ á sọ àṣà Yorùbá nù. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó sọ ilé nù, àpò ìyà ló so kọ́. Ẹ má jẹ́ á sọ àṣà Yorùbá nù. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kán mọ ipò tí a bí wọn, kán mọ̀ wípé orúkọ táwọn mú wáyé rèé. Èwo ni ọmọ tó jẹ́ wípé Àìná la bí, Àìná ló ń jẹ́ ká òun kò mọ̀? Nígbà tó bá yá, á máa gbá Àìná, máa ní "I will ask my mommy." Kì í ṣe pé mo ní ká tẹ àwọn orúkọ yìí mọ́ ọmọ lára, kì í ṣe dandan. Bàbá tẹ̀ wọ́n mọ́ wọn lára náà kò pọ̀ jù, ṣùgbọ́n ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa kí wọ́n mọ̀ wípé ipò báyìí, orúkọ báyìí ló mú wáyé. Irú ọmọ tá a bá bí nírú ipò yìí, ẹ jẹ́ kó mọ irú pé orúkọ báyìí ni òun ń jẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Ọlábísí Adédìjì. Ẹ ṣé, mo dúpẹ́. Ire o.